Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Sorry, sorry. Would that be all? Would that be all?
Yeah, that's fine. No.
Just call me if you need anything.
Yes!
What's going on?
Yes!
Is she okay?
She's okay. Yeah, you poisoned our friend. You poisoned her.
When darkness falls,
Ah, kí ló ṣẹlẹ̀ bí báyìí?
Ọ̀gá, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Baby yẹn ó wá mú nǹkan, ó dẹ̀ faint lórí àga.
Baby wo?
Ah, ó wá, three of them, they were here, they came to drink and they just fainted.
Ṣo ṣáà rántí gbowó lọ́wọ́ wọn?
Mo gbé wọn lórí. Jésù.
O gbowó.
Ọ̀gá, stop that car! Stop that car! Jésù! Mo ń bọ̀, jọ̀ọ́, mo ń bọ̀.
Ẹ máa wọlé.